Koiki Media, bring the world closer to your doorstep.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé
Koiki Media, bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílé bàbá wa Sunday Adéyẹmọ.
Ọ̀gá ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ jókòó, ẹ jókòó, ẹ sá. Ẹ bá wà lọ́dọ̀ wọn bá wà tó wà
La fẹ́ ṣe bẹ́ẹ̀ ni.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ má wọlé.
Bẹ́ẹ̀ni.
Bàbá wà lọ́dọ̀ wọn bá fún wa bí abẹ́ sí. So that is why mo sọ pé gbogbo ẹ tó bá nífẹ̀ẹ́ ìpè Sunday ọmọ Adéyẹmọ o, ẹ láti nífẹ̀ẹ́ bàbá Tinubu.
Àdé bá bàbá Tinubu jà, bẹ́ẹ̀ ni.
Torí pé tí ẹ bá ṣèyẹn lóore,
Àwọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Kì í ṣe pé agbára kan ni mo ní tí mo fi lè gbé bàbá Tinubu sí second time. Lágbo bóyá torí second time ẹ ló ṣe fi lẹ̀. Bí ọba fi mí lẹ̀, yóò wọlé second time. Bí bàbá Tinubu ọba fi mí lẹ̀, yóò wọlé second time. Ẹ gbà pé bóyá fẹ́ ṣẹlẹ̀. Torí pé inú ẹ̀wọ̀n Kútọ́nù wà tó fi wọlé ti ṣe lọ́wọ́. Kì í ṣèmi, kì í dẹ̀ sí Yorùbá Nation ló ṣiṣẹ́ fún ọ̀rọ̀ ẹ̀yìn ni. Inú ẹ̀wọ̀n ni mo wà ní Kútọ́nù ní bàbá Tinubu fi wọlé president Nàìjíríà. Bí òfin mi lẹ̀, yóò wọlé second time. Arakún ni ọjà aráàlú. Ṣe understand? Ọdún Yorùbá ni wá. Ó wò pé ọmọ Yorùbá làwọn ọmọ yìí náà. Á lè pa yín àjálẹ̀ àṣẹ kankan. Fúlàní mọ́ pààrọ̀ wa mọ́ là ń sọ. Ẹ fi wọ́n lẹ̀, ẹ lọ fi Sunday lẹ̀. Ó ní mọ̀ ọkọ̀ lé ọmọ wa ní Ọlọ́run ìjọba jẹ fún yín. Wọ́n sì mọ sọ̀rọ̀.
Tani dárúkọ Yorùbá Nation? Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ láti bẹ̀rẹ̀. Èmi dẹ̀ nígbàgbọ́ pé ńgbà tí bàbá Tinubu bá fi parí 30 30 30 31 àbí kí ni wọ́n fún wọn. Torí bàbá yẹn wọlé ẹlẹ́ẹ̀kejì. Èmi fi bí sólóore o. So níbi tá a wá ń lọ, tó bá tásìkò àti sùn.